Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún ń wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Yorùbá ní bá a bá dájọ́ ọjọ́ á pé, bá a bá dóṣù oṣù àkọ́. Èní lọ́jọ́ pé o, èní lọ́jọ́ pé for the first time látijọ́ tí a ti bẹ̀rẹ̀ ẹjọ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè, èní nígbà àkọ́kọ́ tí wọ́n ó dock Adédoyin fún ẹ̀sùn apààyàn. Gbogbo ẹ̀sùn tí wọ́n fi ń kàn látọjọ́ yìí, ẹ̀sùn ó ní romance pẹ̀lú òkú, ó ṣe kinní kan, ẹ̀sùn bọ́mọdé méjì ń ṣeré ni. Àmọ́ lónìí, gbogbo ti ṣe jẹ́ tọlọ́hun, afẹ́ akọ̀ àtẹni tó nífẹ̀ẹ́ sí àtẹni tí ní òdò sí, Adédoyin yóò wọ dock lénìí gẹ́gẹ́ bí ẹni tá a fẹ̀sùn apànìyàn kàn. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé, mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí yín káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní, níbi tá a ti máa máa jábọ̀ fún wa ohun tó ń ṣẹlẹ̀ ní kóòtù lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tó ń ṣẹlẹ̀ ní kóòtù lọ́wọ́lọ́wọ́ lọ́ṣogbo. Ìta ti pé, ìrà ti pé. Tẹ́ bá gbọ́ ojú ayé pé o, a ò mẹ́ni tó fẹ́ ni. Ìta pé, ìrà pé o, a ò mẹ́ni àṣẹ o. Ìta ti pé, ìrà ti pé o. Kódà àwọn tá a rò pé ó wà ti wá. Bàbá Fálànà wọ́n ti pè wọlé pé mò ń bọ̀ lọ́nà o, mo dé tán ní ìsìn títí aago 11. Ìyá Adépèlé ṣàdẹ́jọ́ yìí dúró títí aago 11, mo kàn yín láà. Bàbá láwọn fúnra ara wọn gan-an làwọn fẹ́ wá interrogate Adédoyin fúnra ara ẹ̀. Wọ́n láwọn ń bọ̀ lọ́nà, wọ́n ti ránṣẹ́ sí kóòtù. Ṣùgbọ́n wọ́n ti gbé Adédoyin dé àtàwọn ẹmẹ̀wà ẹ̀, wọ́n ti gbé wọn dé sí kóòtù lónìí tí ń ṣe ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2022. Lónìí ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2022, 1/12/2022. Èní ó jẹ́ ọjọ́ àlàmísì. Ẹ̀ lágbára Ọlọ́run Ọba, Bóni ti jẹ́nu, ẹ jáwọ́ báwo ni wọ́n ṣe gbé Adédọ̀yìn dé o àtàwọn ẹmẹ̀wà ẹ̀. Ó yá.
Ibí ni ìwọlé ọkọ̀ prisons sínú State High Court nílùú Òṣogbo. Ẹ káàbọ̀, ẹ dẹ̀ káàárọ̀. A ní àǹfààní láti mú wá fún yín láti ìkànnì BGI TV. Orúkọ mi ni Moríre Abila Lawal. Ìsọ̀kalẹ̀ àwọn defendant lórí ẹjọ́ ikú òjijì tó pa Timothy Adégòkè ní inú hòtẹ́ẹ̀lì tó ń pè ní Hilton Honors Hotel nílùú Ilé-Ifẹ̀, tẹni tó ní dẹ̀ jẹ́ Ramon Adédoyin. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n sún ẹjọ́ sí ọjọ́ 1 oṣù kejìlá ti ọdún 2022, ìyẹn December 1st and 2nd. A ti wà ní State High Court tá a fẹ́ mú àbọ̀ wá fún yín. Ẹjọ́ kan ń lọ lọ́wọ́ nínú room 1 táyé ẹjọ́ ikú Timothy versus Ramon Adédoyin tó ti máa ń lọ kí wọ́n tó kó àwọn afẹ̀sùnkàn nípa ikú òjijì tó pa Timothy. Tẹ́ bá wọ̀ kan, ẹ máa rí Magdalene Chiefuna àti afurasí kejì Deṣọlá Adédèjì. Ẹ máa bá wa ká lọ.
We further on applications. The said application is dated 21st day of October, dated and filed 21st day of October 2022. We have handed application go to regularize position of and subject to the complaint of the person. We are ready to use.
Èyí ni ìwọlé àwọn Ramon Adédoyin pẹ̀lú àwọn co-defendants nípa ikú òjijì tó pa Timothy Adégòkè sí ìlú Ilé-Ifẹ̀ ní hòtẹ́ẹ̀lì tó ń pè ní Hilton Honors and Hotel tí aláṣẹ àti olùdarí rẹ̀ jẹ́ Dr. Ramon Adédoyin. Mọ́tò tán fi gbé wọn wọlé ní àní ká mú wá fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́. Kẹ́dẹ̀ wo bí inú ọgbà court, State High Court náà ṣe rí ní òní, ibi tí wọ́n á ti gbé ẹjọ́ yẹn ní. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹjọ́ kan ní ìyáàfin Adépèlé Òjó tí wọ́n bá lọ kí àwọn Ramon Adédoyin àti àwọn co-defendant kó tó di pé wọ́n kó wọn dé ní àárọ̀ yìí. A dẹ̀ láǹfààní láti sọ fún yín pé bàbá Fẹ́mi Fálànà wọ́n ti fi ohùn ránṣẹ́ sí ìyáàfin Adépèlé Òjó pé kán jọ kán bá wọn step down ẹjọ́ tàwọn Adédoyin yìí títí di 11 a.m. báwọn wà lọ́nà. Information tí a gbọ́ yìí la ní ká mú wá fún yín. Lẹ́yìn tán bá parí ẹjọ́ tí ó ń lọ lọ́wọ́ nínú court room 1 tí a wà yìí, a máa bẹ̀rẹ̀ sí ní gbọ́ ọ̀rọ̀ lórí ẹjọ́ tó sún sí first and second lórí ikú òjijì tó pa Timothy Adégòkè sí ìlú Ilé-Ifẹ̀ ní Hilton Honors and Hotel tí ẹni tó ní dẹ̀ jẹ́ Ramon Adédoyin. Ìfẹ́ tẹni sí wa kò ní di ìkorò, ikú òjijì ò dẹ̀ ní jẹ́ titi wa lágbára Ọlọ́run. Ọlọ́run bá máa ṣọ́ wa, a ní ṣìrìn, a dẹ̀ ní sùn bí tí ò yẹ kí a sùn. Èmi náà ni mò ń jábọ̀ fún yín láti ìlú Òṣogbo.
Orúkọ tèmi ní Moríire Rẹ́bílà Lawal. Kẹ́ni wonderful day ahead. Kẹ́dẹ̀ stay tuned sí ìkànnì BGI TV, nítorí ibi báyìí náà lẹ ti lè rí full details information bó ṣe ń lọ. K'Olúwa túbọ̀ máa fún wa ṣe. Ó dìgbà kan náà.
Bó ti ṣe rí lọ́hùn-ún náà lẹ́gbọ́ yẹn. Eléyìí ni latest information tá a ní ká sọ fún yín. Lágbára Ọlọ́run, a wà ní aago 10 ó kọjá 20 ìṣẹ́jú ní Nàìjíríà táwa ti ń ṣe program lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní agbára Ọlọ́run Ọba, ló bá ti ṣe ń di 11 sí 11:30, mo mọ̀ pé wọ́n á bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ tàwọn Abrahamu. Tẹ́ ẹ bá gbóhùn, ẹ máa rí i pé ìgbẹ́jọ́ kan ń lọ lọ́wọ́ nínú the same court. Ìyáàfin Adépèlé náà dẹ̀ ládájọ́ ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́. Ìdí ni tí bàbá Fálànà fi sọ pé títí 11 àwọn ò dé. Ìyẹn ni pé ó dá wa lójú gbangba wípé bàbá Fálànà máa wà kóòtù. Ọlọ́run nìkan ló lè yẹ. Ọlọ́run ó ṣọ́ wọn dé láyọ̀ àtàlàáfíà. Wọ́n ti láwọn ti wà lọ́nà, Ọlọ́run ó dẹ̀ bá wa ṣọ́ wọn dé. Bàbá náà ni wọ́n fẹ́ interrogate Adédoyin àti àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò ẹ̀, tí wọ́n máa máa bí léèrè béèrè kan àbí kejì. Ṣé ẹ rántí wípé màmá gbà wọ́n láyè wípé kí wọ́n pe àwọn ẹlẹ́rìí tí wọ́n wá, torí pé ẹjọ́ tuntun tán ṣẹ̀ tún kọ fún wọn yìí, 18 ni o, and kì í ṣe ṣeréṣeré rárá. Eré ọ̀rọ̀ yìí ti kúrò lérè mọ́dé tán ti ń bá bọ̀ látijọ́ ìtẹ́lẹ̀. Ó ti di real business nsìn, real case ó ti bẹ̀rẹ̀. Láàrin ìjọ 2 dẹ̀ ni wọ́n fẹ́ fi ṣe case yẹn, torí pé kì í ṣe tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ti ń gbọ́ bọ̀ tẹ́lẹ̀. Ẹ̀sùn tán kọ̀kọ̀ ṣẹ̀ṣẹ̀ fi hàn kàn wọ́n lọ́ndì 7 ló jẹ́ pẹ̀sùn tuntun. Ẹ̀sùn ọ̀hún, tẹ́ bá dẹ̀ wò ó, tẹ́ wò lọ wò bọ̀, ẹ rí i pé nínú ẹ̀rí táwọn ẹlẹ́rìí mú wá ní àwọn bàbá Fálànà àǹkó ni wọ́n ti yọ ẹ̀sùn tuntun yẹn. Màmá Adépèlé tún wá gbà àwọn defence counsel láàyè pé ẹ pé ẹlẹ́rìí tẹ́ ẹ bá tún ní wá o, kí wọ́n wá kàńtà ẹ̀sùn tuntun tó ṣẹ̀ fi kan àwọn ọmọ yín yìí, torí pé gbogbo wọn náà sọ pé àmọ́ ń pa ẹ̀. Ẹ̀sùn kìíní, Adédoyin àdá, àmọ́ ń pa ẹ̀. Ẹ̀sùn kejì, ṣéfúnà Magbalẹ̀ àtà, àmọ́ gbogbo wọn àmọ́ ń pa ẹ̀, títí tó fi dẹ́sùn 18 yẹn, wọ́n láwọn ò mọ̀ ń pa ẹ̀. Kí wá lè rí wọn tán lè fi proof pa wọn ò mọ̀ ń pa ẹ̀? Wọ́n ní kí wọ́n kó àwọn ẹlẹ́rìí tí wọ́n wá. A sì ti rí chairman olórí Itinote, Adédoyin Abrahamu. Kódà àáfàá ni wọ́n ṣe wá láàárọ̀ yìí, jàlábí àgbàgbàrà gan ni wọ́n wọ̀. Èmi tẹ́ ẹ̀rọ máa wé láwàní sí ni, bóyá ti wé wọn láwàní oyè ní ibi tí wọ́n wà lọ́hùn, bóyá wọn ní sífì mọ̀mú bẹ́ẹ̀ báyìí, kò yé wa. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbàgbé ní ọ̀sẹ̀ tó kọjá, ṣe é rí ẹ, Ọlọ́run má jẹ́ kí wọ́n gbá wa nílùú yìí. Abrahamu tó ṣe bí ìtàrí òyà lọ́sẹ̀ ní on the 7 tó tẹ̀pá, ó tẹ̀pá wá báyìí ni. Ẹ wo bó ṣe rí kọ́mọkọ́mọ lé ní. Bàbá ló ń rìn gan kọ́mọkọ́mọ yìí o. Ẹ wọ́n ti lọ analgesic ni, wọ́n ti lọ àwọn oògùn tó yẹ pé pápápá ara wọn sá ti yá. Àdúpẹ́ fọlọ́run, ẹ adẹ̀dúpẹ́ pé wọ́n gbé wọn wá. So surely Abrahamu wà nù court. Ẹ bàbá Fálànà, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn náà máa wà nù court. Bó bá tún ṣe jẹ́ lágbára Ọlọ́run, ẹni lónìí jẹ́ o, ẹni abẹ lọ́wẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan pé ìta ti pé, ìrà ti pé, ó kàn kú kí bàbá Fálànà kí wọ́n dé ni. Wọ́n bá ti dé, ìgbẹ́jọ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú ògo láti pé màmá ń ṣe nǹkan lọ́wọ́. Kì í ṣe torí bàbá Fálànà náà ṣe dẹ́jọ́ dúró o. Bàbá Fálànà kàn yín fọ́ọ̀mù kóòtù wípé àwọn ń bọ̀ lọ́nà o, but wọn ò tí ì lè bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ eléyìí torí pé màmá ń ṣe ẹjọ́ kan lọ́wọ́ nínú the same court one tí wọ́n wà. So ló fà o. Otherwise àwọn bá ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́, bàbá Fálànà bàbá wọn bẹ̀ ni. But luckily, nígbà tó ti ń ṣẹjọ́ kan lọ́wọ́, bàbá náà ti ń bọ̀ lọ́nà pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ ká máa retí tó máa ṣẹlẹ̀ nígbà tí ẹjọ́ bá bẹ̀rẹ̀ lóní pẹrẹwu. Ẹ fọkànbalẹ̀ sí BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn. Ẹ kú ti mọ̀ wá pé gbélégbó là wà. Àwọn ò sọ fún yín bọ́rọ̀ bá ṣe rí. Bí bàbá yìí làwọn ọmọ wa wà ń bẹ̀, a wà standby, a wà ní sẹpẹsẹpẹ. Òótọ́ ọ̀rọ̀ làwọn ò gbé wá, authentic sí ní news tá a bá fún yín. Ẹ fọkànbalẹ̀ kẹ́ ẹ máa wò wá. Ẹ jẹ́ kó tún di bí aago 11:30 nǹkankan, gbàkigbà tá a bá tún gbọ́ information tá a bá tún gbé wá. Ẹ ṣáà dúró ti ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV, BGI TV. Ẹ rí láridájú wípé ẹ padà wá tó bá di àsìkò tá a bá tún fi mí léde. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, Ibi tẹ́jọ́ dé lọ́wọ́ yìí, òun náà la sọ fún wa dé yẹn. Ẹ ní nice day.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí ọmọ